Lọ́jọ́ mo yàn sí orí mi o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ mà kú ọjọ́ gbọgbọrọ bí etí aṣọ o. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí gbogbo yín mo kí o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ jù mí lọ, mo sì kí ẹ̀yin tí èmi náà jù lọ. Ẹ wo àwòrán yìí dáadáa, kẹ́ fún ojú lóúnjẹ ayọ̀. Àwọn nǹkan kankan máa ṣẹlẹ̀ nínú ìrìn àjò ẹ̀dá. Àyàn á máa sọ fún wa wípé àlá ọ̀gọ̀ ẹni ọ̀làlà lọ́gọ̀. Àlá Abú là á máa bẹ lọ́hùn kó má ṣẹ mọ́ wa lára. Àlá nìyí Ọlọ́run fi ṣe atọ́nà fún ìrìn àjò ayé wa ni. Àlá á jẹ́ kéèyàn máa mọ aburú tí ń bọ̀ wá ṣẹlẹ̀ sí ni, dáadáa tí ń bọ̀ wá ṣẹlẹ̀ sí ni, irú ìyàwó tá a fẹ́, irú ọkọ tá a ní, irú òwò tá a ń ṣe, irú ilẹ̀ tá a fẹ́ rà. Àlá jẹ́ ohun tó lédùá máa fi ń túnà àṣírí ogun burúkú tó fẹ́ jani àti nǹkan rere tí ń bọ̀ wá tá a sì mọ̀ bá ṣe múra dì í. Ní ìdílé míì, ìyá lè máa láàlá kó máa rí i pé òun ń bá a dé lórí ọmọ òun ní gbogbo ìgbà. Ṣe rí àlá yìí, ọ̀nà tí gbà gbà wá pọ̀ o. Ẹlòmíì lè láyé pé òun rí irun orí ọmọ òun ní dàda lójú oorun, pé irun orí rẹ̀ dìde, tàbí kó rí irun orí ẹ̀ kó pọ̀, tàbí gbà míì kó bá a dé lórí ẹ̀. Àlá gidi ni tí ò ṣe kó dànù o. Ṣùgbọ́n àwọn àlá yìí, àwọn ẹlòmíì á máa tú sódì. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n irú àlá báyìí téèyàn bá tú, èèyàn gbọ́dọ̀ pariwo rẹ̀ torí ẹ̀tanú. Kí ni Yorùbá ń pè ní ẹ̀tanú? Òun ni àbínúgbáyé tẹ́yìn olóyìnbó ń pè ní happiness, ìlara. Lójú àwọn tí èèyàn bá jọ bí wọn, tó bá yá tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n, èèyàn gbọ́dọ̀ sọ̀túnmọ̀ àlá yìí lójú wọn. Lójú ọmọ ìyáálé, àìsọ̀túnmọ̀ àlá yìí. Lójú ọmọ ìyàwó, àìsọ̀túnmọ̀ àlá yìí. Níṣojú ọ̀rẹ́, àìsọ̀túnmọ̀ àlá yìí. À á gbé e sínú ni, a máa fàdúrà jagun lórí ẹ̀. Torí àlá fi máa sọ fún ẹ̀yin alábíamọ, ẹ kàn má máa gbé gbogbo àwọn ọmọ yín, ẹ má máa gbé wọn fún ẹni ẹ bá rí. Ọ̀rẹ́ tẹ mọ̀ lẹ́ẹ̀rin ìṣẹ́jú 5, ó ní a junior junior ẹwẹ̀ kẹ́ẹ̀bọ̀ sẹ́rẹ̀ lùkúta, àmọ́ yìí sì fàáyàn ẹ̀jẹ̀ bá yín gbé ṣeré lọ. Àwọn lọ́ọ́ bọ fọ̀máàtì ògo ara rẹ̀ ni. Tọ́ba yá wọn wàá gbé pánkárà yòókù fún ọ, ọ máa gbé kiri. Àwọn èèyàn kà máa ṣe fine boy fine boy lásán. Ṣé fine boy lábẹ́ ya àbáṣìkì? Ẹ má máa gbé ọmọ yín fún àwọn èèyàn mọ́. Sórí ohun tí wọ́n lá ní àlá yìí, àwọn aláwò pa, àwọn tó yẹ pé káwọn owó ògo pamọ́ Ẹni ó lòga lára làwọn wà fún, àwọn èyí tún nǹkan ṣe mọ́yàn lára, wọ́n ó sì ti rí àmì yìí lára ọmọdé yìí. Wọ́n á lọ ọmọ pé ẹlẹtírísàn tó ṣe náà òun lọ́mọ bíi tí ọ̀nà àná fún wa, àwọn ó ti lọ fọwọ́ ra bí ògo rẹ̀ ó ti tàn, wọ́n bò mọ́lẹ̀, ẹ wàá ní mo bí ogún tí ń wá. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹni tí Ọlọ́run fún ní ọmọ ológo, ṣùgbọ́n tó yẹ kó fúnra rẹ̀ lọ́ta àgọ́ àwọn ọmọ rẹ̀ ní gbàǹjo. Ṣé rí ọmọ tá a bá ń rírú àpẹẹrẹ báyìí, èèyàn ńlá ni, èèyàn ńlá gidi ni. Àkọ́kọ́ ń bẹ̀, ẹ jẹ́ mo ti sọ ọ́ lẹ́ẹ̀kan, ẹ má máa gbé fún gbogbo èèyàn káàkiri, ó de ní. Ọmọ báyìí ẹ sì gbìyànjú kẹrin pé ń wà náà sọ funfun sùn lálẹ́, kódà kó jẹ́ bẹ́ẹ̀sìtì ẹ̀ aṣọ eré bẹ́ẹ̀dì kó sá máa wà ní funfun. Alágbára ọmọ, olókìkí ọmọ ni. Torí ọjọ́ ọ̀la rẹ̀ yóò máa pàṣẹ ni, olórí àpèsè ni. Tí ó bá jẹ ọba abìkan, yóò joyè ìdílé, bí yóò joyè ìdílé, yóò joyè ibi iṣẹ́, bí yóò joyè ibi iṣẹ́, yóò joyè àdúgbò, bí yóò joyè àdúgbò, yóò joyè orílẹ̀-èdè. Wọ́n ní irú àkàndá àwọn ọmọ tẹ́ ẹ̀ rí ní báyà ní kọ́ńtírì kọ̀ọ̀kan, ìran wọn ìjọba, ṣùgbọ́n wọ́n sì di àfọbàjẹ́ tí wọ́n máa pàṣẹ fún ọba pé kó jẹ. Wọ́n máa fọwọ́ lálẹ̀, wọ́n máa pàṣẹ fólówó ẹgbẹ́ wọn tí wọ́n sì máa má fẹ́ wọn ṣẹ àwọn ọmọ báyìí. Bá èyí tó wáyé pàpàǹbarì èèwọ̀ wọn, ẹ má jẹ́ wọ́n máa fọwọ́ gbárù ọmọ báyìí lórí. Ẹ má máa jẹ́ wọ́n máa fọwọ́ gbá wọn lórí. Aládàá o, àlábà yóò ṣe kó dànù o, ṣùgbọ́n ẹ jẹ́ á máa fura o. Ẹ má máa gbọ́mọ yín, ọmọ òkókó, ẹ má máa gbé fún gbogbo èèyàn tẹ́ bá rí pé ẹ máa bá mi wẹ̀ ẹ́. Ẹjọ́ mọ̀ yóò sùn dọ̀ yín, mo fẹ́ jáde. Gbogbo ẹ̀yin tẹ̀ ń síbẹ̀, ẹ̀ ń fògo àwọn ọmọ yín tọrẹ ní o, tó ayé ò ní fògo wa tọrẹ o. Èmi sọ yìí, mo dákẹ́ náà o. Èmi ọmọ yín náà Lukman ọmọ Àyàndáre o, àbọ̀ ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. A kì í bá a mọ̀, ẹ lè fẹ́ kàn sí wa lórí WhatsApp, ọ̀fẹ́ ni, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ nípa àrìn àjò yín, ọ̀fẹ́ kọ́ o, ẹ sanwó o, ẹ sanwó. Àbí ẹ fẹ́ ṣètọ́jú ara, àbí lórí iṣẹ́ yín, àbí lórí ọmọ, pé láti lè jẹ́ kí nǹkan máa ṣe ní gbẹdẹmukẹ. Tọ́ ẹ kàn sí wa. A ní fowó wa ṣiṣẹ́ fún yín, ẹ̀yin lẹ́sànwó àdára fún wa. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè Benin lẹ bá fẹ́ bá mi, ẹ pè nọ́mbà mi. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè ẹ bá ti pe nọ́mbà Nàìjíríà tí ò lọ, ẹ pè ti Benin. Tí ẹ bá pè ti Benin tí ò lọ, ẹ pè ti Nàìjíríà. Ìkòròdú ni mò ń gbé ní ìlú Èkó lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn ni mí. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ yá mú gègé yín kẹ́ fi kọ àwọn nọ́mbà àgbàgbé wa sí +2348032983298, +2348032983298, +2348133155111, +2348133155111, +2348089038658, +2348089038658. Okùn nọ́mbà orílẹ̀-èdè Benin +22954651928, +22954651928. Ẹgbàá kejì +22954651929, +22954651929. Adára fún wa o. Níta fẹ́lẹ́ lórí wa ṣe o. Tiwa lọ́lọ́run ṣe kò ní ṣe tàtà wa o. Ire o, ire kàbìtì.
Lọ́jọ́ àkúnlẹ̀yìn lájúlé ọ̀run. Èmi pẹ̀lú ẹlẹ́dàá mi mọ́ mi ò rí o. Orí ẹni làwúre orí o. Orí òun agbáláwo rẹ̀ kò ní. Mo jí lówùúrọ̀, mo mọ̀ bá rí mi mú o. Ó mi gbàgbọ́ béèrè kò ní òwúrọ̀ orí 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 orí.
Mama,